Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Olúwa mà tóbi lọ́ba o. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀ àtún ti ka ọjọ́ kèlò nínú oṣù kẹsàn-án. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba àpèjúbà. Báwo ni òpin ọ̀sẹ̀? Ẹ rí pé mi ṣe wà ẹ̀yà ẹ̀yìn ẹ̀ pé ń jọ ìta ṣe gbẹ̀yìn, mo ní mo ṣe wà bí mo ṣe múra, mo ń gbéjà lọ ni. Gbogbo òpin ọ̀sẹ̀ yẹn agbádùn, ó dùn, ó ní gbọ́ngbọ́n nú. Ẹ̀pà tí ń bọ́ sí ìparí ọdún, bí a ṣe ń bọ́ sí ìparí ọdún sí, bẹ́ẹ̀ làwọn oríṣiríṣi ayẹyẹ lọ́lọ́kan òjọ̀kan ló máa wáyé. Bá a ṣe lọ bá wọn tukọ̀ ètò bẹ́ẹ̀ náà ni ibikíbi tẹ́ bá pè wá sí, àyè gbà wá àti iléeṣẹ́ wa ni àtẹ̀mí gan fúnra ara mi bákan bá tọ́kùn ètò ni bàbá ìfẹ́ kíká kún kọ́ kámẹ́rà iléeṣẹ́ wa wá ká bá ń ka sínú àwòrán, ẹ gba kọ́pì, ẹ bá sì fẹ́ ká tó bá yín lò nínú news, owó òde wa pọ̀ o. Ẹ tiẹ̀ gbìyànjú kẹ́ ẹ tiẹ̀ kàn sí wa nílé agodo wa ń bíbá. Ẹ gbójú ọ̀pọ̀ ìdọ́dọ̀ Adéjọkẹ́, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n yín náà ni mo tún jẹ́, 09057012081. Ẹ mo gbọ́dọ̀ fẹ́ lè ṣáájú torí ẹni ọjọ́ pàtàkì ló jẹ́ fún mi, ló jẹ́ fún ẹ̀yin náà lórí ètò Ká Sálàyé àti lágbàńlá ayé gbogbo pátápátá báyìí la máa rí tajé ṣe, inú ò sì ní tán ọwọ́ wa. Bàbá ṣe ń kọwọ́ bọ́ àpò wa báyìí, àmọ́ rí nǹkan gidi mú jáde, bí owó làwọn máa mú jáde. Ẹnu àpò wo ní yé má dọ̀tí, yóò mọ dọ̀tí gbogbo ìgbà ni. Ẹni tẹ́nu àpò ẹ bá mọ́ dáadáa, àjẹ́ pé kò rọ́wọ́ pè sápò. Ṣùgbọ́n bí kò bá rọ́wọ́ mú sápò, inú pọ́ọ̀sì ńkọ́? Lóòrèkóòrè ni ẹnu pọ́ọ̀sì náà kò ní. Tó bá jẹ́ orí fóònù náà ni, fóònù lè wáyé pọ̀. Wọ́n yẹ pé tẹ́ bá ti ń transfer bíi 1 million sí Jọkẹ́, 10 transfer, 10 transfer lọ́sọ̀ọ̀sẹ̀, lójoojúmọ́, ṣe mọ̀ pé fóònù gan máa ní, ah, kí ní tó kú fẹ́ kan gbé gbogbo pọ́ọ̀sì lé arábìnrin lọ́wọ́, kó nǹkan mú ti ẹ̀wọ̀n ẹ̀ dání. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wa. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Sálàyé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń ṣẹlẹ̀ nínú ìròyìn tá a ti fetí gbọ́, èmi àti gbọ́ mi, nítorí pé ibi tá a bá gàdé, tá a bá garùn dé náà lójú wa máa tó. Ẹni pé ibi tá a bá gbá màlàdé òní ká jó dé. Wá ní pé àwọn míì nínú etí ò tí ì tó ẹ̀yìn ara lé létí àbí tẹ́ ẹ̀ tí mọ̀ ń pẹ̀, àní ká fi tó wa ní etí. Á kí wa kú oríire, àbí oríire náà la máa pé, bó jẹ́ pé kò tí ì kárí ní gbogbo ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n àwọn ibi tí wọ́n ti kọ́kọ́ fi ń tọ́ wọn lẹ́nu wò, wọ́n sì ń gbádùn ẹ̀ bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ẹ jẹ́ nǹkan gba bí ìwọlé náà, wọ́n ní pé fún ìgbáradì ìbò tó máa wáyé ní àwọn ìpínlẹ̀ mẹ́ta, àwọn ìbò ségesège tọlọ́ṣèlú mú kọ́ gbà wọlé lónìí. Ní ti Kogi lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé Ganduje tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC, Sanwó-Olú àti àwọn mìíràn yóò ṣáájú ìpolongo ìdìbò fún APC ní ìpínlẹ̀ Kogi. Gbogbo wọn ti ń gbáradì báyìí, wọ́n ti kóra jọ, wọ́n lọ sí kínní fún ìgbáradì fún ìbò tí ó máa wáyé ní ìpínlẹ̀ Kogi ní oṣù kọkànlá ọdún ìyẹn táwọn àgbàdúrà kan sún síwájú. Ṣùgbọ́n a sì ń gbìyànjú láti rí pé ká tiẹ̀ gbọ́ látẹnu ọ̀tán wà ń bẹ̀, bóyá polongo tán ṣe ni ò jẹ́ kí wọ́n tiẹ̀ fún wa láàyè ni. Ṣùgbọ́n a tún máa tẹ̀síwájú tó mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fẹ́ gbọ́ nípa bó ṣe ń lọ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìdí pàtàkì tán fi fẹ́ kọ́ wọ́rìn lọ ṣe ìpolongo fún ẹni tí ó máa ṣe tó máa gbé àsíá ẹgbẹ́ wọn dání ní ìpínlẹ̀ Kogi. Ó dẹ́ pé APC náà ló wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà, ẹni tí ọkàn gómìnà Yahaya Bello sì tún fà kalẹ̀, tó gbé ọwọ́ ẹ̀ sókè pé òun yóò máa tẹ̀síwájú. Làwọn gómìnà àti alága ẹgbẹ́ òṣèlú APC àti àwọn mìíràn náà máa darapọ̀ láti lọ ṣe ìpolongo bọ̀ fún pé ọmọ yín ni o, alátìlẹ́yìn yín ni o, Gbogbo wa báyìí wọ́n ní kí aṣàtìlẹ́yìn tó péye fún kí a lọ dìbò. Wọ́n fẹ́ lọ polongo àwọn ohun àmúyẹ tán ti ṣe níbẹ̀ pátápátá, òun ni wọ́n máa ṣe. Ọ̀rọ̀ yìí jáde, wọ́n fi lè tó wa létí ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn náà sì ti ń fetí lẹ́kọ̀ọ́ àfojúsọ́nà fún ìgbà tó máa tó láti lọ. Tó bá ṣeé ṣe, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi àti ká tó bọ́ sórí ètò gan kán tiẹ̀ bó jẹ́ kán tiẹ̀ wá àárín ariwo tán wà kán bá wa sọ̀rọ̀. Ẹ lẹ́lẹ́lẹ́lẹ́ ọ̀kẹ́ máa pín padà, máa pín padà, tá à ń gbọ́ nìyẹn. Àwọn ìgbà tó wá àmọ́ ṣe wá lè nígbà tí ṣe dìbò ààrẹ òun la fẹ́ lọ ṣe, ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ mìíràn tó tún máa ṣe òun náà ní Bayelsa àti Imo, ní tó túmọ̀ sí pé wọ́n mọ̀ lọ láti ibì kan sí òmíràn ni fún ìpolongo àtìlẹ́yìn ọmọ ẹgbẹ́ wọn èyí tí ó ń díje fún ẹgbẹ́ wọn. Tó ẹ jẹ́ ká wá lọ sí ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá gbàgbé, àwọn mínísítà wa tán ti yàn sí ipò, wọ́n sì ti ṣèbúra fún wọn, ti bẹ̀rẹ̀ iṣẹ́. Láti wọ́n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ló ti di pé oníkálukú wọn ti ṣán ṣòkòtò wọn lé. Wọ́n ṣe ìpàdé executive meeting ní àkọ́kọ́ ní ọ̀sẹ̀ tí a lò kọjá. Níbẹ̀ ni ọ̀rọ̀ ti jáde. A sì ń gbọ́ àwọn àti ìrí fíìmù ọ̀rọ̀ náà wò tán, a sì ń gbọ́, ó sì ń tẹ̀síwájú. Lára ìkìlọ̀ àti ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ìkìlọ̀ àti ìmúlọ́kànlé tí ó ti ìpàdé náà jáde, ó ní pé kí oníkálukú mínísítà kó ṣán ṣòkòtò ẹ̀, kó sì rí i pé òun ṣiṣẹ́, ó sì ó ṣiṣẹ́ dójú àmì, débi pé wọ́n á ní òkú iṣẹ́ òṣèdè ibi àmì tó lápẹẹrẹ, ipò oníkálukú wọn ló máa jábọ̀ iṣẹ́ ẹ̀. Lára tó sọ fún wọn náà ni pé láàrin oṣù 6, ìwọ tó o bá ṣe déédéé, ìgbé àfọ̀nwé wọn fẹ́ lòmíì sí. Ẹ bá gbàgbé, irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, ní tó jẹ́ pé fún ìgbà àkọ́kọ́, Bánjí sàdánkátẹ̀, wọ́n pe ìpèjẹ rìtírìtì ìkan lára kọmíṣánná àbí kọmíṣánná náà ni tán pè síbẹ̀, ló bá ṣe gààyà, bóyá lọ ṣe patí ni, bóyá lọ ìvẹ́ǹtì kan ni, kò tiẹ̀ níbi àpẹ rìtírìtì tán wà lágbájádà wọn rí ọ̀gbẹ́ni lọ́dún lé náà tó dà pé ò ti ṣetán láti, ṣùgbọ́n adúpẹ́ wọn ti pè wọ́n padà síbi. Ṣó dàbí pé bẹ́ẹ̀ náà ti fẹ́ ṣe ní ìjọba àpapọ̀? Èyí tó wá bá bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé gẹ́gẹ́ bí mínísítà fún FCT Nyesom Wike ṣe sọ pé òun máa tẹ ẹsẹ̀ àwọn èèyàn mọ́lẹ̀, òun fẹ́ dá orílẹ̀-èdè olúùlú orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Àbújá padà sí ojúkò tó yẹ kó wà. Kí ni nǹkan tó ṣe? Wọ́n wó ilé oníbàárà ìkan lára mínísítà lọ́wọ́lọ́wọ́ báyẹn, Keyamo. Kí ló ṣẹlẹ̀? Keyamo bá pe Wike lẹ́jọ́. Kì í ṣe Keyamo gangan, iléeṣẹ́ chamber tí ọjọ́ ti ń ṣiṣẹ́ papọ̀, bóyá Festus Keyamo and kìnìkan kìnìkan law firm or legal kìnìkan chamber, ìkan lára oníbàárà wọn níbẹ̀ ní ibi iléeṣẹ́ yìí, ilé tó kọ́ ó ti ó kọjá yìí ẹ̀, ó ti fi ara kásá. Náà bá pe Wike lẹ́jọ́ pé ó ṣe tí kò bójú mu tó. À ń retí o, bó lè jẹ́ pé ńgbà tí wọ́n kọ́ fún wọn níwèé wípé ilé yóò wálẹ̀, àwọn náà sáré lọ gba ilé ẹjọ́ lọ, wọ́n tún lọ pe ẹjọ́ pé kán dá dúró náà, kán má ti gbégbèsè, ṣùgbọ́n ìjọba ní wọ́n ti gbégbèsè. Wọ́n bá ní Wike ó tàpá sí àṣẹ tó ti iléeṣẹ́ ẹ̀ tó ti ẹ̀ka ìdájọ́ táwọn pẹjọ́ lọ tó ṣe pé ó ti tàpá sí ìdílé lè tó fi di pé wọ́n pèrè àwọn lẹ́jọ́. Gẹ́gẹ́ bí nǹkan tán sì sọ, ṣẹ́rí orí ilẹ̀ tí ọ̀rọ̀ yìí ti wáyé, ó dàbí pé ọba Lẹ́pẹ̀dé ìgbà kan òun ló ní ilẹ̀ yìí, tó sì ti tà fẹ́yàn kan, téèyàn kan sì ti ń gbowó ń bẹ̀, tó ti ń ṣaránídìí, lèèyàn kan bá dé ló bá lóun tó lẹ́tọ̀ọ́ lé. Wọ́n ṣáà ti ń fa ọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì, ṣùgbọ́n ibi tó gbélẹ̀ sí o àti ibi tó ṣe o, wọ́n ti ní ẹjọ́ pẹ̀lú FCTA, Federal Capital Territory Authority. Wọ́n ti ní ọ̀rọ̀ lórí ọ̀bẹ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé dàpọ̀ ti ní pé ilé yìí ó balẹ̀, ẹ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe kinní síbí, ó ti ṣe kinní kan, wọ́n ṣáà wò balẹ̀. Ẹni tó bá fẹ́ kà dójúdójú, ẹ bá ń táwọ́ sí ìwé ìròyìn, ẹ̀ẹ́rìkà lákàgbádùn níbẹ̀. Ètò tún dà bẹ́ẹ̀, wọ́n wo ti ṣe iléeṣẹ́ àwọn agbẹjọ́rò ti Kẹ̀yàmó ló pe Wike lẹ́jọ́. Ó dáa náà, Kẹ̀yàmó náà Tẹ́ bá gbàgbé, wọ́n ní kíni òní mínísítà fún aviation, ìgbòkègbodò ọkọ̀ òfurufú. Ẹ̀jẹ̀ǹdẹ̀ lágbára tí bá padà dé, òun náà tún ní nǹkan tó náà tún ṣe ní ẹ̀ka iléeṣẹ́ tó wà. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé láti ilé agbára. Ẹ ní báyìí o, Keyamo tí mo sọ, òun náà tó jẹ́ mínísítà pa ó ti pa á láṣẹ kí wọ́n wó ibi ìgbé ọkọ̀ bàálù kan sí nígbà tó ṣe àbẹ̀wò sí pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Murtala Muhammed International Airport 2, MMIA 2, tó ṣe àbẹ̀wò síbẹ̀. Ibẹ̀ ló ti rí i pé hangar yẹn tó ń gbé bàálù sí, èyí tí ó jẹ́ ti iléeṣẹ́ kan tó jẹ́ Dominion and EAN Hangars tó wà ń bẹ̀, ó ní kán wó balẹ̀ pátápátá pé kò bójúmu, pé ó ti pẹ́ ni àbí nǹkan ó ṣàní kán wó balẹ̀ pé kò bójúmu, kán wó kúrò ń bẹ̀. Ní ìtẹ̀síwájú, nígbà tó tún bẹ̀rẹ̀ sí ní ṣe àbẹ̀wò tó rìn káàkiri, náà bá ń tọ́ka báyìí, náà ń tọ́ka báyìí pé àá tá a sì gbà ń ṣe tẹ̀sí ń gba salary, táwọn gbogbo bí ìṣe dọ̀tí báyìí, báwo ni bíbá ṣe rí báyìí, ilé yóò bójúmu, eléyìí ò dáa, ètò wà níbí kò yẹ kó wà níbẹ̀. Gbogbo ẹ̀ báyìí ni Festus Keyamo ló ṣe àbẹ̀wò tó sì sọ̀rọ̀ nípa ẹ̀. Ní báyìí o, ó ti ní kàn ṣe àtúnṣe. Eléyìí ló fi ń tó wa, ló fi ń dá wa lójú wípé ọ̀rọ̀ tí wọ́n sọ fún wọn pé kó ní kálukú wọn kó ṣán ṣòkòtò ẹ̀ kó le, kì í ṣe pé ẹ jókòó sàbújá, ẹ wá ń fi fóònù ránṣẹ́ àbí ìrìn àjò kan tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ táàrẹ̀ ń lọ, ẹ̀yin náà bá tẹkọ̀ létí ẹ̀ sí lára líìsì àwọn tó yẹ kó lọ. Ẹ gbájúmọ́ iṣẹ́ tá a yàn yín sí, kọ́kàn gbọ́dọ̀ mẹ́hẹ̀ láti bẹ̀ náà. Gbogbo wọn bá ta wọn bá gbogbo wọn láti ta kìjí báyìí o, wípé Ọlọ́run ní jẹ́ àárín tí kò dáa, gbogbo wa ká rí dájú pé a gbé ìgbésẹ̀ tí ó tọ́, pàápàá jùlọ ní ẹ̀ka ibi tí wọ́n yàn wá sí pé ká mójútó. Èmi bá máa dùn mọ́ wa nítorí wọ́n bá jọ ṣiṣẹ́ papọ̀, ìyẹn ló máa dáa jù. Tó ètò tó fẹ́ dà bẹ́ẹ̀, ẹ̀rí pé ọ̀rọ̀ mínísítà Àbújá mo kalẹ̀ sí lónìí, ọjọ́ pàtàkì ni, tó bá máa fi dìrọ̀lẹ́ máa padà sí ìpínlẹ̀ Èkó. Ètò tó dà bẹ́ẹ̀, ó ní ọ̀rọ̀ tí mínísítà náà la tún fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Kí ni mínísítà náà sọ o? Ẹ jẹ́ kí n tiẹ̀ wò ó ná. Mínísítà wa tó jẹ́ interior, wọ́n ní mínísítà ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ ọgbà àtúnṣe ní ìlú Àbújá. Ta ni mínísítà ọ̀hún náà? Wọ́n ní interior minister to NCOS personnel. Wọ́n ní ẹ mú iṣẹ́ yín ní ọ̀kúnkúndùn. Àwọn wo ni personnel ọgbà àtúnṣe? Wọ́n ní kí náà yẹ correctional center. Wọ́n ní ká má pè lọ́gbà ẹ̀wọ̀n mọ́. Ó ní ká mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn. Ìpè lákòókò tá a wà ní sáà tá a wà yìí, ẹnikẹ́ni tó bá fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ báyìí o, wọ́n náà máa fi ọwọ́ tọ́ka ilé fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀. Irú yọ̀bọ́kẹ́ wo ni ẹ ti sọ ibi ọgbà correctional center di ibi ìdókòwò, ìdúnàdúrà? Ohun tó bá wí ilé ń ṣe, ohun tó bá gbé wá fún wọn, bó ṣe wí ilé iṣẹ́ bá ṣe. Ó wá tẹ̀síwájú náà rẹ̀ pé nítòótọ́ àwọn náà mọ̀ wípé àwọn correctional center ọgbà tún ṣe wà, ó kéré jọjọ tá a bá fẹ́ wòye àwọn èèyàn tí ó ń fojoojúmọ́ wọbẹ̀ tán sì jáde lásìkò. Ṣùgbọ́n bó ṣe wù kó kéré tó, ohun tó wà nílẹ̀ ká wá bá a ṣe fẹ́ ṣe é tó fi jẹ́ pé yóò kárí, tí ò ní sí ìjà, tí ò ní sí ìta níbẹ̀. Ó wá tún tẹ̀síwájú pé tòótọ́ o, mo mọ̀ pé ń gbìyànjú, ṣùgbọ́n ní sáà tòun tó ń débẹ̀ yìí, Túnjí Òjó, Olúbùnmi Túnjí Òjó, ó ní òun wá láti ṣe kíni, ṣe ìgbọ̀wọ́ àti ìfimúnlẹ̀ ọ̀rọ̀ Renewed Hope, èyí tí ààrẹ àti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n mú náà kúnkúndùn ní ètò ìṣèjọba yìí, pé ẹnikẹ́ni ò lè bójú ń jẹ́, kò sì lè bá ọ̀rọ̀ Renewed Hope jẹ́, kó ní kálukú kó ṣán ṣòkòtò ẹ̀, ká sì gbìyànjú láti rí i pé àṣìṣe wà lọ́nà tó tọ́ àti tí ó yẹ. Ẹni tó bá kọ̀, tó bá kọ̀ tí ọ̀gbọ́n sí i, Wọ́n júwèé lé fún wọn ni. Tó ẹ jẹ́ ń délé agbára tí wọ́n padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ̀kọ́ kàlẹ́ lọ́dẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ sórí ètò Ká Sálàyé ẹ̀ láti ìlú Àbújá. Mo kọ́ fẹ́ fẹsẹ̀ kan dé ìpínlẹ̀ Èkìtì. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni. Tẹ́ ẹ bá gbàgbé, mo fi ṣẹ́ jẹ́ fún yín lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá nípa ohun táwọn èèyàn ń sọ pé ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ omi, ọ̀rọ̀ títì ni ó yẹ kí ìjọba kó fi owó palliative kó fi gbé kalẹ̀. Gbogbo wa kọ́ra là ń jẹ ìrẹsì, là ń jẹ àgbàdo, là ń jẹ túwó, pé ká gbìyànjú láti ṣe eléyìí ni. Bóyá eléyìí ló fà á tí gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Oyèbánjí, tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú adarí iléeṣẹ́ amúná, iléeṣẹ́ mọ̀nàmọ́ná èyí tí ó ń ṣe àkóso ti agbègbè Èkìtì, ìyẹn Déolú Ìjọsẹ̀, àti àwọn ẹmẹ̀wẹ̀, níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé pẹ̀lú Oyèbánjí wípé ẹ dákun, ọ̀nà wo la fẹ́ gbà láti má jẹ́ kí iná kó lọ ní ìpínlẹ̀ Èkìtì, torí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti dòkú. Àwọn tó ń gbélé gan tí kì í ń gbélé tí kì í ṣe pé bóyá iléeṣẹ́ wọn ni, iléeṣẹ́ wọn rí náà lò. Ìkan lára àwọn tí wọ́n kàn sí mi láti ìlú Abidjan, wọn náà ń kọ́lé sí ìpínlẹ̀ Èkìtì. Ó lẹ́bí òun wà ń bẹ̀, òun máa ń wálé. Ó ní ó ṣe lánàá pé èyí tó ń wálé gbẹ̀yìn, ẹ̀ẹ̀mẹ́ta lòun, ẹ̀ẹ̀mejì lòun rí náà lò kí òun tó padà. Ó ní lákòókò gbà náà, láàrin oṣù kan, wọ́n mú bíìlì 6,000 wá. Òun wá fẹ́ fún un pé pé kí ni iná táwọn ò rí lò. Ó náà oníṣẹ́ mọ̀nà pé ẹ má dá sí o, báwọn ṣe ń ṣe bí nìyẹn. Ó ní àwọn èèyàn òun náà, màmá òun ní báwọn ṣe ń san nìyẹn, iná tán lò wọ́n sanwó ẹ̀. Gómìnà Oyèbánjí òun á sọ sí pé ọ̀nà wo la fẹ́ gbà lájẹ́ káwọn èèyàn rí iná lò, pé ẹlẹ́ẹ̀lò ẹ ṣe one day off, 2 days on, ẹ wà ní rí yàtọ̀ láàrin ìjọ off àtijọ́ on, ẹ ní rí yàtọ̀. Àwọn míì ò tiẹ̀ ń rí náà lò rárá. Wọ́n ní kì í ṣe gbogbo ìpínlẹ̀ Èkìtì náà níná ti ń lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ibi tí ò ní náà pọ̀. Èmi wá fi ń sọ fún yín, mo fi ń tó yín létí lórí ètò Ká Sálàyé pé àwọn agbègbè kan náà wà lẹ́kọ̀ọ́ kankan náà ń fojú wì. Lọ́sẹ̀ tó kọjá, aṣọ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, 1.5 years wọn ò níná, wọ́n sì dáwó ná. Àwọn náà sọ wọn láwọn dáwó òpó, à ń dáwó wáyà. Ìyẹn èèyàn wa tó lòun kọ́lé sádó Èkìtì tó wà ní ìlú Abidjan, wọ́n dáwó wáyà, wọ́n dáwó transformer, wọ́n dáwó. Wọ́n ní Nàìjíríà, kí ló wá dé? Ẹ mọ̀ ni ẹ rà ọ̀rọ̀ NEPA, ẹ sanwó, ẹ̀yin lẹ ra wáyà, ẹ̀yin lẹ ròpó, ẹ̀yin lẹ tún transformer ṣe. Tẹ́ ẹ bá tún jẹ owó ná, wáyà tẹ́ fowó yín rà, wọ́n á tún yabẹ́ sí i, wọ́n á gé e. Kí lẹ fẹ́ ṣe sí i? Wọ́n nípa agbèfọ́ba kì í jẹ̀bi. Bẹ́ẹ̀ bá bá wọn jà, wọ́n lè ti pasẹ̀ bẹ́ẹ̀ kán tẹ̀ lọ yọ yín pátápátá kúrò ní transformer. Ẹ̀ ṣé ká mọ̀ bẹ̀ wọ́n ni àbí ká pè wọ́n sí àkíyèsí? Ṣùgbọ́n Oyèbánjí ti ń gbégbèsè báyìí pé ẹ̀yin ará ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín, ọwọ́ ni mo fi ń sọ̀yà o, àgbà tí mo sì ń sọ ẹran ni kì í ṣe egun. Ẹ̀ á rí dájú pé lára ìlérí tá a ṣe, iná mọ̀nàmọ́ná tó ń dákúrekú ó máa tó di ohun àfìsẹ́yìn tí egun fi aṣọ. Ìròyìn náà fi tó wa létí. Màá gbìyànjú, mo tún fi dá yín lójú, ní ọ̀sẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ yìí, tí ò bá jọ́ sẹ̀ yìí, lọ́sẹ̀ tó ń bọ̀, àwa bá ṣe fẹ́ wọ̀ kan wá síbí, bọ́ọ̀ bá lè wá kán jókòó tì mí bí a bá wọn sọ̀rọ̀ ìbáyìí láàrin ìṣẹ́jú 10, kán tiẹ̀ sọ ibi tán bá ṣẹ́ dé lórí ọ̀rọ̀ iṣẹ́ mọ̀nàmọ́ná ti ìpínlẹ̀ Èkìtì. Àwa ní gbé ẹnìkan ṣá, kì í ṣe olóṣèlú la fẹ́ gbé wa, ṣùgbọ́n ẹni tó yẹ pé ó lè jẹ́ alukoro tàbí tó yẹ pé ó ń ṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti ìpínlẹ̀ Èkìtì la máa gbìyànjú láti gbé wá. Ẹni lára àwọn tí wọ́n fi ìròyìn tó wa létí ọ̀nà làwọn tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀, alábàáṣiṣẹ́ papọ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ọ̀nà fi tó wa létí. Ẹ jẹ́ kí wọ́n fi lè kọjá lọ sí ibo ìlú wa lókè lọ́hùn-ún, Borno. Ṣe hàn pé mo ti wá látàbújá, mo wá sáré fiṣẹ́ tiná jẹ́ ní ti ìpínlẹ̀ Èkìtì, torí iná ló ṣáájú ohun gbogbo. Tẹ́ ò bá síná, ó yẹ kẹ́ má rí mi wò báyìí. Mo wá lọ sí ìpínlẹ̀ Borno. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Babagana Umara Zulum ó tún ti ṣe Bó ṣe ń ṣe, kí ló ṣe? Ó dá iléeṣẹ́ Vocational Training Center sílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Biu Local Government, ní Biu gangan, nílùú Biu. Ó pè é ní Borno State Vocational Training Enterprise ló pè é, tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ṣẹ́ bíi 15, 15 workshops, tó sì ní ẹ̀rọ ìgbàlódé láti fi kọ́ àwọn èèyàn ṣẹ́ ni wọ́n gbé kalẹ̀ ńbẹ̀. Ó wáá fi tó wọn létí pé òun ti gbìyànjú tòun báyìí. Tá a bá wá rí kíni ẹnikẹ́ni tó yan ìwà tó ń da omi àlàáfíà tàbí tó fẹ́ da omi àlàáfíà ìpínlẹ̀ Borno rú, ẹ̀wọ̀n ọdún 7 ṣáńgílítì ló máa fi gbára. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọn kọ síbẹ̀ bóyá àǹfààní wà tán bá mú ẹ tọwọ́ ṣìnkún òfin bá bẹ̀ ẹ́ pé ó ń da omi àlàáfíà lóru, dípò ẹ̀wọ̀n ọdún 7, ẹ wá lọ fi iye owó bá gbára owó ìtanràn. Wọn ò fi tó wa létí. Ó lè jẹ́ pé ó wà lẹ́yìn ìwé àbí lẹ́bẹ̀ẹ́ ìwé, ṣùgbọ́n torí mo fẹ́ kọ́ fìròyìn tó yín létí ní kíákíá ní yàjóyàjó, kò jẹ́ kí n lè dúró gbọ́ yòókù pé à ẹ́ Bàbá Zulum, ohun wọn ti ń le báyìí o, ohun ò lè tẹ́lẹ̀ yẹn pé wọ́n ti ń bẹ̀ yín, wọ́n ti ń pàrọwà sí pé ní sùúrù, ẹ ṣe báyìí kíní kan tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí wọ́n dà pọ̀ náà pé dà pé ẹ̀yin ará bí ẹ fẹ́ wá wọ́ yín bọ́ aṣọ wọn ni pẹ̀lú nǹkan tán gbé kalẹ̀ yìí, kò sí ohun ò rí pé àwáwí kan yẹ kó wà fún ẹnikẹ́ni láti wá kọ́ṣẹ́. O fẹ́ kọ́ṣẹ́ bàtà ni, o fẹ́ kọ́ṣẹ́ ìfirinjórin ni, o fẹ́ kọ́ṣẹ́ irun dídì ni, o fẹ́ kọ́ṣẹ́ finájórun ni, o fẹ́ kọ́ṣẹ́ ṣojúlóge ni, gèlè wíwé ni, o fẹ́ gbogbo iṣẹ́ tó kù kò fẹ́ kọ́, bó jẹ́ pé tí ẹ̀rọ ìgbàlódé yẹn ICT ló fẹ́ mọ̀ ń pẹ̀, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n wà níkàlẹ̀ láti kọ́ ẹ dójú àmì. Bàtà ló fẹ́ máa ṣe ni, o fẹ́ máa ránṣọ ni, o fẹ́ máa rán báàgì ni, o fẹ́ máa gbogbo ẹ̀ pátápátá tó yẹ pé irinṣẹ́ ìgbàlódé wà ń bẹ̀. Ètò ayé rẹ̀ pé àti wá ráyè béèrè ó ní pé ṣé máa ṣí ṣọ́ọ̀bù fún wọn, ẹ ra irinṣẹ́ fún wọn, ẹ kó owó tí wọ́n fi bẹ̀rẹ̀ ọjà títà. Àti béèrè yẹn kó tó di pé àkókò àti fi ìròyìn tó ẹ̀yin ará lé létí ó tó. Tẹ́ bá fẹ́ mọ̀ sí nípa àwọn nǹkan tá pẹ̀kẹ́lù, ẹ bá mi lọ táwọ́ sí àwọn ìwé ìròyìn ìbákẹ́tọ́rí ẹ̀rọ ayélujára ni àbí ìtàn tẹ̀sí ojú ìwé ni, ẹ bá ń lọ kà á lákàgbádùn gbogbo àwọn nǹkan mìíràn tí wọ́n ṣe síbẹ̀, ẹ rí dájúdájú ń bẹ̀. Tó lórí ètò Ká Sálàyé nípa ti ẹ̀ka ìròyìn àwọn tó hàn lé díẹ̀ díẹ̀ tá a mú wá sí ojú ìwòran yín àti tí ìgbọ́ yín kò ní jù báyìí lọ. Mo fẹ́ délé agbára, ṣùgbọ́n tí n bá máa padà dé, èmi àtàlejò mi lájọ máa kọ́ wọ́rin wọlé. Kí nìkan tá a fẹ́ gbé yẹ̀wò, àmọ́ fi tó yín létí ńgbà tó bá dé. Ṣùgbọ́n tó dùn mọ́ mi nú jù ó ní pé ṣé àwọn pé Borno ló ti dá ilé iṣẹ́ kan lẹ́yìn sìn, ẹni tó bá fẹ́ mọ̀ nípa pé òun fẹ́ mọ̀ kínní tó sì fẹ́ kí wọ́n tún ṣe atọ́ka àti atọ́nà fún òun láti máa ṣiṣẹ́ àmúyangàn, ó máa dùn mọ́ mi tẹ́ bá lè dúró kẹ́ wo abala èyí tí a fẹ́ gbé yẹ̀wò. Lára àwọn ètò tá à ń ṣe, àwọn tó wò wá òun náà ni wọ́n kàn sí èèyàn kan pé báwo ni àwọn dẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí, kàn sọ fáwọn èèyàn, kò sówó ń bẹ̀, ìwọ ṣáà ti yọ̀ǹda rẹ̀ láti wá ṣe é, wọ́n á sì jẹ́ wọ́n á tọ́ ẹ sọ́nà láti jẹ́ pé ẹ má jẹ́ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Tán bá dé, wọ́n wá ṣàlàyé bó ṣe bá wá, àwọn ibi tí wọ́n rìn sí, àwọn ètò tí wọ́n ń ṣe, àwọn wo náà ràn wọ́n lọ́wọ́ tó ń ṣalátìlẹ́yìn fún wọn, kí ni ìlàkọjá táwọn gan ti rí nípa nǹkan báyìí, ọ̀nà wo ni wọ́n ń tọ̀ láti rí i pé nǹkan táwọn ń ṣe kì í ṣe pé wọ́n kàn ṣe wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀, wọ́n gbé títẹ́gbẹ́ kan pé tá bá ta à ń tọ̀ ni, torí tí wọ́n bá tọ̀ ó máa dẹrun nídìí, pé ọ̀nà wo náà ń gbà láti rí i pé wọ́n tẹ̀síwájú, pé àwọn tán ti tọ́ sọ́nà wọ́n tún tẹ̀síwájú nípa kínní, wọn padà sídìí ẹbí wọn. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé, ẹ̀ mo ti sọ nípa lálejò mi, àjọ máa kọ́ wọ̀rin wọlé. Ẹ̀yin aráalé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Kí tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní tí má máa padà wọlé, èmi pẹ̀lú my colour. Ó tẹ̀ jẹ́ pé tẹ́ bá máa rí wa, ẹ̀rí pé colour gidi òun ni wá. Tèmi ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ colour lọ́n gangan. Àjọ máa jọ wọlé. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ọ̀rọ̀ ọ̀dọ́ náà ni o.
Nítorí tá a bá wo population Nàìjíríà, ọ̀dọ́ ló pọ̀ jù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àwọn ni wọ́n ní ìpinnu, wọn náà sì ní ìpinnu, wọ́n ní ìpinnu, wọ́n sì ti ní ìpinnu láti jẹ́ pé kíni, láti jẹ́ nǹkan tí ó yẹ kí wọ́n jẹ́, tí ẹlẹ́dàá yàn wọ́n láti jẹ́. Ọ̀dọ́ ni gbogbo wa. Daddy, mummy, ẹ bá mi wá nǹkan fìdílé, ẹ bá mi pe àwọn àbúrò mi àti àwọn ọmọ mi pé kán wá bomi ọgbọ́n mu lórí ètò Ká Sálàyé, ọ̀nà láti rí i pé wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ ohun àmúyangàn, tó ń ṣiṣẹ́ àmúyangàn. Ẹ ti rán ọmọ lọ iléèwé secondary ni, polytechnic ni, NCE tí ẹ máa tún ríṣẹ́ yunifásitì. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó dàbí pé ó dàbí ní kò síṣẹ́, kò síṣẹ́. Ṣùgbọ́n mi máa ń sọ kinní kan pé iṣẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà láì jẹ́ pé ẹ jáde. Wọ́n máa ń sọ, ìjọba ń gbìyànjú, ṣùgbọ́n kí ni ipa tí ẹ̀yin aráàlú ń kó látàrí àwọn nǹkan tá a ti ṣe lórí ètò ìtẹ́lẹ̀? Òun ló fà á tí iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú kan tán fi kàn sí wa wípé àwọn ń gbé ìgbésẹ̀ báyìí, àwọn sì ń lọ sí àwọn ilé àwọn ibi táwọn àgùnbánirọ̀, NYSC camp, orientation camp, táwọn máa lọ bá wọn sọ̀rọ̀. Èmi náà máa lọ sí míì, kàn jẹ́ pé tèmi máa lọ sọ́ńbẹ̀ ó yàtọ̀ sí ìtàwọn gbé. Kí nìkan tí wọ́n mú ní ọ̀kúnkúndùn? Wọ́n ní pé ìtọ́sọ́nà àwọn ọ̀dọ́ fún iṣẹ́ àmúyangàn. Tẹ́ bá fẹ́ wò lóde òní, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ́dọ̀ ń ṣe. Ìwọ̀n tó wá burú jù ń bẹ̀ ò ní pé iṣẹ́ tẹ́lòmíì ń ṣe, ó ń sá fún ìjọba, ó tún ń sá fún kíni, ó ń sá fún àwọn ọ̀tọ̀kùlúùlú, ọ̀tọ̀kùlú rẹpẹtẹ pé wọn ò fààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n sá fún wọn. Ṣùgbọ́n ìyá ẹlòmíì, ó ní breadwinner wọn aláṣẹ lé, iṣẹ́ tó ṣe fi yangàn, tó ṣe fọwọ́ sọ̀yà lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń sọ náà ṣe. Eléyìí ló mú wọn kàn sí wa wípé àwọn fẹ́ bá wa sọ̀rọ̀. Ó sì dùn mọ́ mi nígbà tá a jọ sọ̀rọ̀. Ká tó tọ̀nà mi mọ́ papọ̀ jù, ẹ jẹ́ kí n fi ojú ẹyọ mi hàn, my colour hàn. Wọ́n á kẹ̀yìn ara lé pé ẹ káàsán, wọ́n á dárúkọ wọn fún yín. Ibẹ̀ ni ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú wọn. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ ṣé ma, ẹ ṣé gan ni. A kí gbogbo ilé o, a kí gbogbo àgbáyé tó ń gbọ́ wa. Orúkọ tèmi ni Jádesọ́lá Lágòkè.
Lágòkè yẹn, ṣé Ògbómọ̀ṣọ́ ni àbí Ògbómọ̀ṣọ́?
Ah, ìlú Ọ̀yọ́, Ìbàdàn. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀.
Olè ti wá.
Yes.
Mi tí a béèrè gbogbo tàbí sọ̀rọ̀ mi béèrè. Ẹ̀yin tí ẹ fẹ́ gbé ìpolówó fún wa, ẹ ti gbọ́ Ìbàdàn náà tó ti ẹ báyìí. Bá a ṣe wà ní orílẹ̀-èdè adúláwọ̀ láfíríkà la wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kò sọ́jà tẹ́gbẹ́ wa tí ẹ ní rí tàjé ṣe ń bẹ̀. A ní pé ká wo ìtọ́sọ́nà àwọn ọ̀dọ́ fún iṣẹ́ àmúyangàn. Mo kẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní kò ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀dọ́. Ṣé tòótọ́ ni?
Ah, irọ́, irọ́ gidi ni. Iṣẹ́ wà lórí ìlédè wa. Ẹ bá rí ṣe rí àwọn ọmọ ọ̀dọ́ nísìn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ò ní olùtọ́sọ́nà láti ẹni tó máa guide wọn láti débi tó yẹ kó dé.
Wọn lólùtọ́sọ́nà. Wọn lábẹ́rẹ́, wọn lókùn dì, abẹ́rẹ́ wọn lókùn dì.
Tó yẹ kí wọ́n ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú àwọn tó ti wà, tó ti lẹ́ experience lórí iṣẹ́, Yes, á jẹ́ kó wà easier fún wọn.
Tán ti lóye nípa iṣẹ́.
Torí ẹ̀ la fi gbé ìmọ̀ràn yìí jáde pé ká fi máa tọ́ àwọn ọmọ ọ̀dọ́ sọ́nà.
Ẹ ní iṣẹ́ wà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n irú nǹkan tẹ́yin ń ṣe, ṣé ẹ̀yin gbà wọ́n síṣẹ́ ni àbí ẹ̀ ń tọ́ wọn sọ́nà?
À ń tọ́ wọn sọ́nà.
Ọ̀nà wo lẹ̀ ń gbà láti fi tọ́ wọn sọ́nà?
Ok, a ní lórí website àti nọ́mbà tó máa ń pè lórí website yìí, a máa mú àwọn tó ti ní experience lórí iṣẹ́ yẹn, bíi doctor o, bíi banker, bíi gbogbo iṣẹ́ Ṣe ní iṣẹ́ tó ti ní experience.
Ẹ̀wẹ́ ní iṣẹ́.
Àwọn tó wà media gan wà, even musician wà ń bẹ̀. Ẹni tó bá pé nǹkan tó fẹ́ ṣe láyé nìyẹn.
tó Yàn láàyò.
Yes, a dẹ̀ connect wọn pẹ̀lú ẹni tó ti ní experience pẹ̀lú àwọn, á tọ́ wọn sọ́nà. Àwọn pé gbogbo àti kàwé nísìnyí kò le.
Àti lọ iléèwé.
Kò le. O lè jókòó sílé ẹ̀, kò wà online, kò ṣe iṣẹ́ iléèwé, but experience iṣẹ́ gangan láti mọ gbogbo nǹkan tó máa bá pàdé lẹ́nu iṣẹ́, ìyẹn gangan ni a lè rà lórí íńtánẹ́ẹ̀tì.
Láì jẹ́ pé wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́wò tó pè ní interview.
Interview.
Ìdánrawò.
Exactly. Àwọn experience yẹn la fi ń sọ pé ẹ wá gbọ́ látàwọn tó ti ṣe rí, tó ti yàngàn, tó ti ṣe oríire lórí ẹ̀, láti tọ́ yín sọ́nà àti débẹ̀.
Láti dé ipò gíga nípa iṣẹ́ tí wọ́n yàn ní ààyò.
Ẹ jẹ́ ká wá wò báyìí, gẹ́gẹ́ bí ìrírí yín, mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń wò wá ilé, kì í ṣàwọn nìkan náà wà o, kì í ṣàwọn nìkan náà wà pẹ̀lú mi, ṣùgbọ́n torí pé àláǹfààní láti gbé àga, torí ibi tá a wà yìí ó kéré díẹ̀, àbá jẹ́ pé ká jẹ́ mẹ́ta lórí ètò. Wọ́n lẹ́yìn tó tẹ̀lé wọn wá, àwọn náà ní Isaac Ògúnyẹmí. Òun náà jẹ́ kan lára àwọn tí ọ̀dọ́ gbogbo àtàwà lórí ètò lẹ́nìí, ọ̀dọ́ ni wá. Ó ní nǹkan kan tí mo wò, àwọn rẹ́rìn. Ọdún mélòó lọ̀dọ́?
Ah.
Ọdún mélòó lọ̀dọ́?
Mo gbà ọ̀dọ́ ojú gbogbo àlọ́dọ́ àti.
Kì í ṣe pé kì í ṣe ọ̀dọ́ bí bàbá Adébóyè ṣe máa ń sọ, kì í ṣe irú ọ̀dọ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ bàbá Adébóyè á ní ọ̀dọ́ làwọn náà nígbà tó bá pé gbogbo ọ̀dọ́, àpéjọpọ̀ ọ̀dọ́, àwọn náà sì fẹ́ mínísítà.
Bàbá Ọ̀dọ́ ni wọ́n.
àwọn náà dọ́mọ kékeré náà. Ọ̀dọ́ náà kì í ṣe ní ìpele yẹn wọn là ń sọ. Ṣé ẹ rí, láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn láti mú lọ́kùnkúndùn lórí ètò Ká Ṣàlàyé, ká tàn mọ́lẹ̀ sí ipa ribiribi tó yẹ kí ọ̀dọ́ kó. Àwọn kan sì yẹ kán ṣe atọ́kùn wọn, olùtọ̀nà fún wọn, wọ́n ṣe máa débẹ̀. Bí àpẹẹrẹ, mo láǹfààní láti lọ, wọ́n pè mí sí ìfọ̀rọ̀wánilẹ́nuwò dárawò fáwọn tí wọ́n fẹ́ gbà síṣẹ́. Nǹkan tí mo rí ń bẹ̀, gbogbo wọn tán wọlé,
Wọ́n ṣe gbà síṣẹ́.
Wọ́n ṣe gbà síṣẹ́.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tá a ti gbé even ní iléeṣẹ́ wa, nǹkan tá à ń study lọ́wọ́ nísìn nìyẹn. Ṣe rí educational system wa ní Nàìjíríà nísìn, even though a mọ̀ pé àwọn lecturer, àwọn tó ń kọ́ wọn, wọ́n try, but àwọn ọmọ tó yẹ pé nǹkan tó ń rí lórí internet, lórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò fojú sí ọ̀nà iléèwé àti kọ́ṣẹ́ yẹn kó lè yanjú dáadáa.
Wọ́n try. Láti kẹ́kọ̀ọ́ yanjú.
Tẹ́ bá rí àwọn ọmọ míì tó bá wá fún interview, bá ṣe ń sọ, àtẹ̀tí béèrè àti kọ ordinary letter nísìn, pé kéèyàn fẹ́ kọ lẹ́tà, ó le Ó le fún wọn.
Application letter.
So ọ̀nà yìí la fẹ́ tọ́ wọn pé at least tó bá ti ní àwọn experience yìí, á easier fún wọn láti rí àwọn iṣẹ́.
Wọ́n ní pé àti kọ application letter gan-an láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ, wàhálà ni. Èmi ò tiẹ̀ wá láǹfààní láti wo application letter wọn yẹn, ṣùgbọ́n mo wo ìwà wọ́n ṣe kọ́kọ́ wọlé. Wọ́n ti rò pé ìmúra pé wọ́n máa fi tí àwọn tó interview wọn bá rò báyìí pẹ̀lú ìmúra wọn, wọ́n máa gbà.
Appearance wọn. Wọ́n á ti gbà pé wọ́n ti
Tó ń bá dẹ̀ ti ń fi imú sọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì, wọ́n ti gbà. Wọ́n ti gbà, wọ́n ti wọlé. Ṣùgbọ́n fún ìmọ̀ràn tá a gbára wa àti ẹnu ọ̀nà CCTV, ẹ̀rọ ìgbàlódé akáwòrán sílẹ̀ wà níbi iṣẹ́, ibi tá a ti ń ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ ṣe kínní, àwọn gbogbo wọn bó ṣe ń wọlé. Tẹ́ bá wò nípa ìfiyèsí nǹkan, observation, zero.
Zero ni.
Kéèyàn wọ ibì kan Kó má kí yàn, ìyẹn ní tap, wọ́n ṣí tap omi sílẹ̀.
kó má kí àwọn èèyàn. Sílẹ̀.
Bóyá ẹ̀rọ ni o, bóyá kì í ṣe ẹ̀rọ o.
Àti ilé ló ti ń bá wọn bọ̀.
Èèyàn kan ṣoṣo nínú bí àwọn bíi 100 tó wọlé ló ó ti kọ́ wá padà, kíní waste, ó lọ tì í. Ṣé ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kákò máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ẹlẹ́ǹtọ́ wọn sọ́nà, irú àwọn tọ́nà yìí pé ok, ẹ̀ ń tẹ́ fẹ́ tọ́ sọ́nà láti lè ṣiṣẹ́ tó máa lè jẹ́ pé òun náà fọwọ́ sọ̀yà pé iṣẹ́ tí mò ń ṣe kì í ṣe iṣẹ́ tó ní òkùnkùn tí kò dá. Àwọn nǹkan wo lẹ̀ ń kọ́ wọn níbẹ̀, yàtọ̀ sí pé ẹ fẹ́ mú wọn lọ sílé? Ó ṣàmà ní nǹkan tẹ́ máa wò kó tó di pé máa ní ó dáa o, o ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ìṣègùn gábẹ́rẹ́, wá lọ sí ibi kò lọ ṣe.
Tá máa wò. Ṣe rí nǹkan tó ṣe pàtàkì jù ní ọmọ ènìyàn kíyàn wo tá a bá ń bá wa ṣe, ìwà ni, táwọn olóyìnbó ń pè l'attitude. Tẹ bá rí àwọn ọmọ ọ̀sìn, àwọn míì nínú wọn, wọ́n mọ̀wé, kì í ṣe nípa ìwé, wọ́n mọ̀wé torí gbogbo nǹkan ló ní access sí nísìn, but ìwà, a máa kọ́kọ́ ṣiṣẹ́ lórí ìwà ẹ̀. More reason why tá a máa fi fún yín mentorship.
Ẹ kọ́ dárúkọ bí ìwà mi oríṣi méjì kan tẹ pẹ̀lú òye yín tẹ ti bá pàdé. Ìwà pọ̀, ṣùgbọ́n ẹ dárúkọ méjì mẹ́ta.
Ẹ rí, tí bóyá mo lè sọ lédè òyìnbó, a máa ń pè nǹkan ní lackadaisical attitude, wípé Kíyàn, exactly, kíyàn máa fojú sí, ah, Kọ́kọ́ ṣe nǹkan ṣáá, and àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń jẹ́ kí iṣẹ́ kó má dà.
Àìbìkítà.
Ṣé rí, even tá à ń sọ nísìnyí, ká tẹ̀ gbé àwọn dókítà sílẹ̀ pé ok, technical work ni. Tẹ bá rí nǹkan táwọn ọmọ ṣẹ́ ń ṣe nísìn àti ṣiṣẹ́ dáadáa pé kó ṣe é kó yọ, ẹni tó ní iṣẹ́ náà ṣì máa padà wá ṣe.
Ọmọ àtúntò nǹkan ṣe.
Torí pé àwọn ìwà pé lackadaisical attitude, àwọn míì nínú wọn ordinarily kò sí bó ṣe lè wà láyé yìí ká respect ara wa.
Ṣá. Wọn ní.
Wọn ni.
Láàrin ara wọn àbí
Ẹ bá rí nílẹ̀ Yorùbá nísìnyí, a máa sọ pé ká bá rí culture, àṣà àti èdè wa very important, but ẹ bá rí àwọn ọmọ ìsìn àti ẹ̀tí kíyàn nísìn, problem.
Wàhálà ni.
Kò tí yóò yọ nǹkan kan lára ẹ̀, kò kọ̀ kíyàn káàárọ̀ ẹ̀ káàsán kíyàn máa bá tiẹ̀ lọ, very difficult for them to do. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la fi ń sọ pé at least wọ́n ní olùtọ́sọ́nà.
Tó bá kó tiẹ̀ wá dáṣẹ́ ara ẹ̀ ní gan, tó mọ̀yán kí tó mọ customer ṣàyẹ̀sí ẹ̀, ṣé customer tún padà wá?
Àti ríṣẹ́ àti jẹ́ ẹni tó níṣẹ́ fara ẹ̀, tí ò bá níwà, iṣẹ́ yẹn ò lè dúró. Ó lè lówó, but for some time ni, ìgbà díẹ̀ ló máa jẹ́. And nǹkan táwọn èèyàn máa ń wò jù nísìn, àti kàwé, mo sọ pé àti kàwé nísìn ò lè Kò lè, kò tó bá fọkàn sí kò lè, but ìwà ò lè rà á níbi kankan.
Kò lè.
You have to learn it.
Ara ìwà tó sọ fún wọn ni pé àìbìkítà, ara àìbìkítà náà la máa ní pé ìròjú wà.
Ìròjú wà ń bẹ̀ náà.
Ìròjú wà ń bẹ̀ bí kẹ́ pé wọ́n pé nǹkan báyìí, àwọn ráyè o.
Ìròjú. Àwọn iṣẹ́ o.
Àbí màá ṣe later.
Ah, mo ní ọ̀kan tí máa sọ fún yín, ó lọ sí ilé iṣẹ́ kan, ó ṣiṣẹ́ fún 2 months, fóṣù 2. Ó sọ fún ẹ̀gbọ́n òun pé òun ò lọ síbi iṣẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè pé kí ni ó ṣẹlẹ̀ ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní ẹni tó ní pé ẹni tó níṣẹ́ ó pariwo mọ́ ẹlòmíì, kì í ṣe òun o.
Ẹni tó ní ilé iṣẹ́ jágbe méyàn kan.
ṣẹ́ ó pariwo mọ́ Ẹ̀hẹ́n, so kì í ṣe òun, pé ibẹ̀ yẹn pé kò sí work life balance, nǹkan tó pè nìyẹn, pé òun fẹ́ ní depression.
Ó fẹ́ ní
pé òun ní pé wọ́n pariwo mọ́ ẹlòmíì, pé ọ̀ lè pariwo mọ́ òun o. Ó dẹ̀ lọ dúró kó sílé pẹ̀lú àwọn mummy ẹ̀.
Ṣé ọmọ director ni màmá ẹ̀ ní ministry?
Director ẹ̀kọ́ ni o, màmá yẹn ń ṣiṣẹ́ ni o, wọ́n ń ṣiṣẹ́ méjì ni o.
Ẹ iṣẹ́
Wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ ni o.
Èèyàn méjì, èèyàn kan iṣẹ́ méjì.
Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ń ké pé ẹ wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí o, ẹ wá ọmọ yìí.
Ẹ Béèrè lọ́wọ́ pé báwọn náà ṣe tọ́ ńgbà tó wà kékeré.
Ah, kì í ṣe pé ṣé rí àwọn ọmọ yìí máa ń sọ nǹkan. Yes, àti jóbi, we have a part to play, definitely, but ẹ bá rí àwọn ọmọ yìí náà, ah, mi ò mọ̀ bóyá Ọlọ́run ló ń bá wa tọ́mọ, ká ṣáà máa sọ bẹ́ẹ̀. Àwa náà máa ṣiṣẹ́ tàwa at least as parents, but peer pressure, group pressure, environment nísìn náà matters. So gbogbo ẹ̀ pọ̀ ló ń tọ́mọ, ibi tó ti tọ́mọ, ibi tó ti dàgbà, àwọn school wo ló lọ, ẹni tó bá ṣe, ẹni tó jẹ́ olùtọ́sọ́nà fún, àti bóyá mùsùlùmí ni ẹ́ o àbí Kìrìsìtẹ́nì, bó bá ṣe tọ́ ní ìwà tó dáa ló máa fi gbé jáde.
Ọ̀rẹ́ yẹn, ká wá tún síwájú díẹ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé. Mọ̀ pé ti máa ní oríṣiríṣi ìrírí dáadáa. Kò rọrùn. Àwọn ìpínlẹ̀ wo lẹ ti lọ káàkiri, àti àwọn ibi tẹ́ ẹ lọ níbẹ̀? Bóyá ń ṣe ẹwà Èkó la wà báyìí, bóyá kẹ́ tó tún tẹ̀síwájú, ibo lẹ máa ń lò gan tẹ́ bá wá sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan?
Ṣe rí olùtọ́sọ́nà program tá a fẹ́ ṣe yìí, a ti plan gbogbo yunifásitì tó wà ní Nàìjíríà la máa lọ.
Ó ṣe jẹ́ yunifásitì?
Kì í ṣe yunifásitì nìkan, even grassroots.
School ló yẹ kẹ́ ẹ lọ.
A ti lọ sáwọn yẹn, a ti bẹ̀rẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn tá a ti ń lọ síbẹ̀, but a ti mọ̀ pé ẹni tó ti wà yunifásitì, ó ti ń lọ́kàn tiẹ̀, ó ti mọ nǹkan tóun fẹ́ ṣe.
Pé òun ti fẹ́ jáde.
Òun ti fẹ́ jáde, pé kí lóun fẹ́, torí tó bá jáde síta nísìn, báwo ló ṣe máa ọ̀tọ̀ ní school o, wọ́n sì ń bọ́ ẹ ńlé o. Tó bá jáde gangan ló máa rí pé ah, kò rọrùn níta.
Ẹ Ó sì lè máa bọ́ ọmọ mi rí tẹ sọ yẹn sí.
Ah, ọmọ yẹn Ah, ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù.
Ó sì rówó gbà ní.
Ó dẹ̀ sì bọ́ sí ọwọ́ òbí náà, bó bá ṣe tọ́mọ ẹ̀ náà. Tó bá tọ́mọ tó yẹ pé ní ọ̀nà tó dáa, á jáde bẹ́ẹ̀ fún ẹ. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la fi ń wò pé a tún ní ìgbésẹ̀ míì tá a tún ṣe fáwọn tó wà ní slums and ghettos.
Ọkà ẹ a máa ṣe mo ní àwọn ibi tẹ́ máa ń lọ. Wọ́n ní ká wá sílẹ̀ agbára náà, káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ̀ tá bá padà dé, ẹ̀yìn ara lé, ibi tán fi ẹnu ọ̀rọ̀ jóná sí kó tó lálẹ́ agbára ò ní pé wọ́n lọ sí yunifásitì, bóyá orientation camp náà wọ́n lọ, èmi ò mọ̀. Wọ́n náà máa ń lọ sí ẹsẹ̀ kúkú ibi tí àwọn tó ti fojú fò dá páwọn eléyìí wọ́n Wọn lè jámọ́ nǹkan kan mọ́ náà máa lọ síbẹ̀. Yẹ ká lè lágbára káwọn kan tí wọ́n ní fún wa ńbẹ̀. Tí a bá padà dé ibẹ̀ náà ti máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dọ̀. Ẹ káàbọ̀ padà sílé agodo wa ń bí àlejò mi ṣì wà níbí o. Àwọn ní Jáde Sọlá, àbí?
Jáde Sọlá, jáde sínú ọlá.
Jáde sínú ọlá. Ok, ẹ bá tẹ̀síwájú níbi tí ẹni pé máa ń lọ sí ghetto náà. Ẹ ní yunifásitì ẹ̀ ń sọ tẹ́lẹ̀ máa ń lọ, ṣé bí UNILAG, bí Ogun State University, àbí orientation camp lẹ máa ń lọ?
Gbogbo ẹ̀. Àti Yunifásitì o, àti polytechnic, àti orí NYSC camp náà, gbogbo ẹ̀ náà la máa lọ. A máa ṣàwọn, á dẹ̀ wá fi wọ́n pọ̀ ẹni tó ti ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti gbé wọn ga.
Láti ràn wọ́n lọ́wọ́. Nítorí pé ṣé wọ́n lọ serve ńbẹ̀ ní bíi corper, àbí tán bá tẹ̀ post wọn lọ síbẹ̀ kan lọ ṣe àgùnbánirọ̀ ńbẹ̀, wọ́n lè tẹ̀síwájú láti máa bá wọn?
Ó olúkálùkù ló ní style tó fi ń kọ́ mọ. Ẹ rí àwọn mo sọ fún yín pé gbogbo iṣẹ́ la ní, doctor, lawyer, gbogbo ẹ̀. Ẹlòmíì ó lè jẹ́ online ló fi máa kọ́ wọn.
ló máa fi máa
Ẹlòmíì ó lè ní o physically kó wá máa kọ́. Style tó bá jẹ́ olúkálùkù Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀.
Ọ̀fẹ́ náà dẹ̀ máa kọ́ wọn. Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ló máa kọ́ wọn. Ẹ bá tó bá fẹ́ wò ó, wà lórí online, www.jadegatementorship.org. Tó bá fẹ́ wò ó, wọ́n dẹ̀ lè pè wá náà lórí nọ́mbà wa náà, ká lè tọ́ wọn sọ́nà. Gbogbo kò sí pé Yorùbá ni mí o, Ìgbò ni mí o, Haúsá ni mí, gbogbo ẹ̀ là ń kọ́. Àti English náà, bóyá àtẹ̀ máa lọ kọ́ èdè Spanish nísìnyí torí wọn, ká ṣáà fi lè kọ́ṣẹ́ fún wọn kó lè dé gíga láyé.
Wọ́n lè débi gíga láyé. Ẹgbẹ́nu lé kínní kan lẹ̀ pé ẹ máa ń lọ sí àwọn ghetto, àwọn slum, bí irú, ẹ jẹ́ kí n máa dárúkọ àdúgbò bá dárúkọ.
Bí Akálà.
Ẹ́?
Bí Akálà, à ń lọ sákálà, à ń lọ sóṣòdì, à ń lọ sájégúnlẹ̀.
Akálà,
Tẹ bá dérú àwọn ọbẹ̀ yẹn, lẹ máa bẹ̀rù Ọlọ́run, lẹ máa mọ̀ pé nǹkan wà láyé.
Àwọn orin yẹn wọ́n ṣàtọ́kùn yín débi àwọn oní ẹ tọpasẹ̀ wọn dé àwọn tẹ̀ ń dárúkọ.
A ní àwọn forums, different organ, UNICEF, ECOWAS, gbogbo ẹ̀ là ń bá wọn ṣiṣẹ́, la fi máa sọ fún wọn pé ok, a fẹ́ dé àwọn ọbẹ̀ yẹn.
Dé àwọn
A tún lọ bá àwọn tó jẹ́ bí olùtọ́sọ́nà níbẹ̀ náà.
Bí baálẹ̀.
Yes, bí baálẹ̀, bí ọba abẹ, wọ́n ní ọlọ́ba ní tàwọn náà.
Wọ́n ní wọ́n máa ní.
Wọ́n á rí gbogbo irú àwọn ọbẹ̀ yẹn, àwọn ọmọ míì wọ́n ti wà ní kó máa mú ṣoògùn, Gbogbo drug abuse and
oríṣiríṣi nǹkan. Agbègbè nǹkan tó máa pọ̀ fáwọn Single, ṣé single, a lè pè wọ́n single parent.
Ó pọ̀. Àti single mother àti single father, wọ́n ò fẹ́ kọ́kọ́ jí láàárọ̀ kọ́kọ́ máa nǹkan ṣe, gbogbo ẹ̀ náà la fi tán.
Ọ̀nà wo lẹ́ ń gbà láti fi tó àwọn eléyìí sọ́nà?
Ṣe rí ọ̀nà tá à ń gbà láti tọ́ ó yàtọ̀ sí torí àwọn yẹn máa kọ́kọ́ lọ through counseling for at least bí oṣù 6.
Àwọn ti bẹ̀ yẹn, ó yàtọ̀ sí Ìgbaniníyànjú.
Yes, láti fún wọn ní at least orientation. Ẹlòmíì ti rò pé ayé ti tọ́ fóun, ẹlòmíì ti wà, ó ti rò pé òun kò ṣáà máa gbélé ayé báyìí, kóun máa mọtí láàárọ̀, kóun máa rí nǹkan kan ṣe. A máa bẹ̀rẹ̀ sí gbà wọ́n nímọ̀ràn díẹ̀ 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 tá a fi máa gbogbo kíní ẹ̀ lára wọn ká tó wá fi wọ́n sí program olùtọ́sọ́nà.
Tó lè máa tó lè olùtọ́sọ́nà yẹn. Ẹ jẹ́ kí n wá wò báyìí pẹ̀lú àwọn ìgbésẹ̀, ṣé ẹ tí ìbéwu pàdé ń bẹ̀rẹ̀?
Ah, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, owó à ń bẹ o. Ọlọ́run ló ń fún wa ṣe o. Nígbà míì a máa lọ wá pariwo wọn, ẹ fún wa lówó lẹ̀, ẹ ṣe.
Ẹ tí mo ṣe bẹ̀rẹ̀ ni pé ń pa agbègbè ní Èbúté Mẹ́ta, agbègbè kan wà ń bẹ̀ níbi pákó yìí, oko bàbá, ṣé Èbúté Mẹ́ta níbẹ̀ yẹn àbí Bàrígà side? A ti gbìyànjú tó ń sọ pé tá a bá gbé kámẹ́rà adébẹ̀ gan lè fọ́ dànù.
Ọ̀rọ̀ tẹ ní gbẹ tá a bá lọ, màmí à kì í gbé kámẹ́rà o.
Ẹ ṣe àpótí wáyà.
Ah, torí media, torí tá a bá gbé kámẹ́rà lọ síbẹ̀ náà, wọ́n máa ń bí wọn nínú, torí ó ní àwọn nǹkan míì tó máa ń ṣe tí ò ṣe é rí lójú.
Tó ṣe rí síta.
Kò ṣe àtíyàn bá rí, even ó lè di pé ọ̀rọ̀ kíyàn gbéyàn lọ sí ẹ̀wọ̀n. So a máa ń try láti at least encourage wọn. Ẹlòmíì, advice kékeré nìkan ló need, just very small advice and small push.
Ṣé rántí nǹkan tí mo sọ nígbà tá a gbé Dókítà Relu Adéjọ̀n wá, táyìn tẹ́ pè mí ńgbà náà, lára ìgbésẹ̀ tó ń gbé ńgbà yẹn ni pé wọ́n ní àìsàn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀, 5,000, ₦10,000 kò ní jẹ́ kó di 500 million àbí 1 million àbí 5 million.
Owó tẹ̀sán.
Tó bá rí èèyàn tó ṣe ìrànlọ́wọ́ fún pẹ̀lú 5,000 to 10,000 naira, àrùn yẹn á kásẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n gbà tí ò rí èèyàn tó máa tọ́nà ẹ̀, Atọ̀nà náà là ń sọ ara ẹ̀ náà ni o. Tó yẹ tó máa tọ́nà ẹ̀ tàbí tó máa ràn án lọ́wọ́, a máa lọ gba nǹkan mírú tẹ náà mú yẹn láti nǹkan tó ń lọ mú kidney, ó mú liver, ó mú gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú bá ilé ẹ máa ní ìdojúkọ. Ǹjẹ́ ẹ ti ẹ ní àwọn yàtọ̀ sí UNICEF tẹ́ dárúkọ ẹ̀, Nàìjíríà lè wà? Ṣé ipasẹ̀ ìjọba lẹ fi ní UNICEF wọlé sí tó fi ń ṣàtìlẹ́yìn fún yín? Torí àti máa lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà Kò rọrùn.
Kò easy.
Ṣé pasẹ̀ ìjọba ìpínlẹ̀ ní àbí ìjọba ìbílẹ̀ àbí sustainable goals tí United Nations tó fi sílẹ̀, ṣé pasẹ̀ lẹ fi ń?
Ṣe rí, apart from United Nations, a ti ṣe àwọn kọ̀ọ̀kan sẹ́yìn. Ìgbà tẹ́ béèrè pé àwọn secondary schools, bí ọdún 2 sẹ́yìn, a lọ sí àwọn secondary schools ní gbogbo Èkó.
Ṣé secondary school tìjọba?
Tìjọba àti private.
Àti private.
Torí a fẹ́ kó kọ gbogbo wọn, kì í ṣe gbogbo wọn náà lọ wá. A pè wọ́n wá, a bẹ̀rẹ̀ sí ń kọ́ wọn láti tíyan bá dákú sílẹ̀, bá ti gbé wọn láti tọ́ wọn, àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn. Nígbà yẹn, a partner pẹ̀lú àwọn Nigerian Red Cross Society, a partner pẹ̀lú World Safety Organization, a partner pẹ̀lú àwọn World Health Organization náà ń gbà yẹn gbogbo, àti Lagos State Safety Commission. Wọ́n fún wa support náà ń gbà yẹn pẹ̀lú gbogbo iléeṣẹ́. Ó jẹ́ kó wà kó rọrùn. Ẹ̀rí àwọn secondary schools, àwọn Lagos State ló pè wọ́n wá, tàdé fi kọ́ wọn. Nísìn, ìmí inú àwọn ọmọ yẹn ti ṣe irú nǹkan tá a kọ́ wọn, wọ́n ti fi ń ṣe yọ̀gàn.
Wọ́n ti fi ń ṣiṣẹ́.
Wọ́n ti fi ń ṣe nǹkan gidi. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, a máa kò sí orílẹ̀-èdè.
Báwo lẹ ṣe Kí ni ìdánilójú pé àwọn tẹ́ ẹ kọ́ wọ́n tẹ̀síwájú?
A máa ń ṣe evaluation.
Ẹ máa ń ṣe evaluation.
A máa ṣe after every 6 months. A tún béèrè, a tún lọ, a send survey wa. Ìmí inú wọn, a máa lọ síbẹ̀ náà láti lọ wò wọ́n, láti rí àti kọ́yàn láyé. Kì í ṣe nǹkan tó yẹ pé èèyàn máa ṣe tí èèyàn máa filẹ̀.
Tó máa mójú kúrò pé ó ti dàgbà nìyẹn.
Ó máa ṣe ni títí èèyàn máa fi kú ni. And tó bá ti ní nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe owó tó ní láyé ló determine pé bóyá o ti ṣe akitiyan.
Ó ti tó tán.
No. Àwọn ayé tó ti touch, let me use that, lives that you've impacted ló máa determine pé o ti ṣe nǹkan gidi láyé. Irú nǹkan bẹ́ẹ̀ náà la fi ṣe legacy wa. Ẹ rí nǹkan tá a pé program wa yìí ní Jade Gate Mentorship, I think impacting lives. Kì í ṣe pé ká kọ̀ touch wọn, a máa impact lives wọn, and it's going to change forever. Kọ́lọ́run fún wa ṣe.
Wọ́n ní Impartation, wọ́n máa Bẹ́ẹ̀ ni, kì í ṣe inú church kan ti ń gbọ́wọ́ léèyàn pé gbá ẹ̀mí mímọ́.
Impact. Ah, kì í ṣe yẹn nìkan o. Ilé ẹ̀mí mímọ́ ayérayé tiẹ̀ ni tó fi máa ṣe fọ́mọdọ́mọ.
Ayérayé náà lẹ̀mí mímọ́ tẹ́lẹ̀. Tó bá ti gbà á tó bá dúró nílànà ẹ̀, àbí A máa tẹ̀síwájú.
Àbí?
Ìwọ́n tó bá ti mú bínú, ayé àtàkété a máa wọ̀ ẹ́ ràn. Ṣùgbọ́n ní títí wọn ṣé wọ́n sọ kinní kan, wọ́n ní pé ìwọ tó bá kórìíra olùkọ́, gbìyànjú láti kọ́ ọmọ ẹ̀ fúnra rẹ̀, kó wá ṣe àgbéyẹ̀wò ara ẹ̀, kó dánra ẹ̀ wò lẹ́yìn bíi ọdún 3, kó wá èyí tó wá dánra ẹ̀ wò ni pé ní kọ́mọ yẹn lọ sọ́dọ̀ èèyàn kan sórí èsì tó bá gbọ́ láti ibẹ̀ ló máa fi mọ̀ bóyá ó yege àbí ò yege, bóyá ó ti kùnà, ò lè sọ. Máa ń tún sọ kinní kan tí báyìí kó máa gbé ìbéèrè yẹn, máa darí ẹ̀ sí wọn. Ṣé àwọn ọmọbìnrin nìkan, àwọn ọ̀dọ́ obìnrin nìkan lẹ̀ ń mú lọ́kùnkúndùn, lẹ̀ fà mọ́ra jù ni, àbí àtọ̀dọ̀ ọmọkùnrin àtobìnrin àwọn ní ẹjọ́ ń kó papọ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, àyẹ̀wò lẹ fi àwọn tó yẹ pé bóyá àwọn single parent, young adults tó ti di òbí, ibo lẹ fi àwọn yẹn sí?
Ah, Obìnrin ni mí o.
Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Obìnrin.
Mo dẹ̀ fẹ́ràn àwọn obìnrin, kí n má parọ́.
Obìnrin lèmi náà.
But àtobìnrin, àtọkùnrin, àti single parent, àtàgbà, ẹlòmíì jẹ́ 50 years tí ò mọ bó ṣe máa tó ayé ẹ̀ sọ́nà. Kì í ṣe nípa pé bóyá mo kéré. Age is just a number. Ẹni tó bá need help, so far tó fi need, o need ìrànlọ́wọ́, a máa fún yín. So àti single parent, even mo ti rí tẹ́rí Nàìjíríà nísìn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ single parents, ọ̀pọ̀lọpọ̀.
Kì í ṣe single parent widow àbí widower là ń sọ.
So ah, single parent tí bàbá wà láyé tí kò dẹ̀ ṣe ah, wọ́n ti exactly, wọ́n ti sọ́run obìnrin.
Bàbá wà láyé, wọ́n ti ọwọ́ ẹ̀ ló wà.
Gbogbo ẹ̀ náà la ní ètò fún.
Lẹ ní ètò Fún mo wá fẹ́ kí ló nǹkan tó bẹ́lẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà wà nílùú tẹ́ ẹ lè ṣe. Kí ló yẹ pé lè lẹ wá, àti pàápàá ẹ̀yin, ó rà pé ẹ̀yin ni ẹ jẹ́ ọ̀kan lára àwọn adarí níbẹ̀, kì í ṣe pé ẹ̀yin gangan ni ẹ gbé sórí gangan, ẹ jẹ́ lára àwọn adarí. Kí ló yẹ pé lè lè yàn láàyò, àti pé àwọn nǹkan tẹ́ wàá gbàgbé, mo ní pé èèyàn kan náà wà ní agodo tá a láǹfààní àti fojú wọn, wọn náà ní Isaac Ògúnyẹmí, wọ́n wà pẹ̀lú wọn lé agodo, ẹ̀yìn kámẹ́rà làwọn wá. Kí ni nǹkan tí ó bẹ́lẹ̀ dé Àti pàápàá àwọn mélòó, àwọn wo ni wọ́n bá ń ṣe, àwọn tẹ́ ti tọ́ sọ́nà tó ń darapọ̀ mọ́ yín?
Ah, ṣé rí.
Mẹ́ta ní three wà níbẹ̀ yẹn.
Ẹ rí iléeṣẹ́ wa tẹ́lẹ̀, nǹkan tá à ń ṣe tayọ̀ láàyò ni pé ká máa kọ́ àwọn èèyàn. A ti lọ sí different gbogbo iléeṣẹ́ míì tá ti kọ́ wọn lóye. Tá bá ti kúrò ńbẹ̀, tó bá ti kọ́ṣẹ́, àmọ́ bóyá wọ́n fi ń ṣiṣẹ́, a kàn máa mọ̀ pé a ti kọ́ wọn. Nígbà míì wàá sanwó fún wa, nígbà míì à ṣe é free, but a wá wò lára wa pé kí la tún lè ṣe láti jẹ́ pé òkè tá a kọ́yàn o, ẹni náà máa lò ó, á dẹ̀ fi yege.
Á fi lè dá iṣẹ́ sílẹ̀.
tí Á dẹ̀ fi ṣe la fi ṣe eléyìí. Eléyìí jẹ́ bíi pé o bá ní o lè pè wá lóru, tó bá lè pé àdáhùn, o lè pè wá ńgbà mi torí a wà fún ẹ pé ókè o, kò sí o, àjọ máa yege ni, gbogbo èèyàn la máa fà pọ̀ láti dé.
Gbogbo ara ní pé Ó dàbí orin kan tán kọ pé ó yá nínú
Ògo, gbogbo ara a máa fa gbogbo wọn pọ̀.
Kò sọ̀rọ̀ bá mi lókè, mo ti wà lókè mọ́.
Ah, kò sí o.
Gbogbo àjọ máa fara lọ́wọ́ dé òkè.
Àjọ máa fa Exactly.
Ẹ àwọn tẹ́jọ́ wá ń ṣe papọ̀ yẹn, ẹ tó bíi mélòó? Nàìjíríà, state mélòó ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
36 pẹ̀lú FCT.
Federal capital ńkọ́?
37 la máa pè ní Àyè ẹ̀ pọ̀ o dáa.
Local government.
Èkó lásán gan, local government gan àti ìkọ́wà gbogbo.
57 lẹ́kọ̀ọ́ gan.
Ah.
Ẹ báwo ni ṣé bẹ́ẹ̀ ṣe bí ìjọba ìbílẹ̀ ṣe pọ̀ sí náà lẹ́yìn náà ṣe pọ̀ sí iléeṣẹ́ yìí?
Ah, rárá, but a máa ń ṣe ní lọ́kọ̀ọ̀kan. Tá a bá wá sílé ìlélẹ̀ àti mú ẹ rí nǹkan tá a kọ́kọ́ yàn láyọ̀ ni pé 100,000 people la máa touch in the next first 2 years.
First 2 years.
La máa touch.
Ẹ ti fi owó dẹ̀ fi ó dẹ̀ fi gbèdéke lé ní gbogbo ẹ̀ka nǹkan tó ní kálukú bá fẹ́ ṣe.
Yes. 100,000 people la máa kọ́kọ́ touch. And organisation wa, yeah, I need different people. A tún ní àwọn volunteers, àwọn tí ò tiẹ̀ jẹ́ lára àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe é.
Mo rí gbà
Ẹ gbogbo àwọn mentors wa, gbogbo mentors wa, wọ́n gbà kọ́bọ̀.
Mo pé ìjọba ìpínlẹ̀ Èkó gbé kíní ẹ̀sìn gbà kan pé tó bá fẹ́ volunteer to mentor people.
Wọ́n ń ṣiṣẹ́ yẹn. Tó.
Ok, ṣé ó dà pé ara àwọn tó ń darapọ̀ mọ́ náà nìyẹn?
Yes.
So ẹ̀yin ará lé, wọ́n ti rí pé àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, yípe òjò làwọn ọ̀bẹ nìkankan ṣọ̀tá, ọ̀rẹ́ làwọn wà fún gbogbo ènìyàn. Wọ́n wá ní táwọn mú lọ́kùnkúndùn jù táwọn yàn láàyò ni pé kí oníkálukú lè ní iṣẹ́ àmúyangàn, kó máa rọwọ́ mú lọ sẹ́nu. Wọ́n ní ó yá nínú ògo kọ́ ní sí o. Ó yá nínú ògo ni, Kì í ṣe bá mi lókè, mo ti wà lókè.
Ògo ni.
Wọ́n ní bẹ́ẹ̀ kọ́. Bó tilẹ̀ jẹ́ pé àkókò bá wa dọ́rẹ̀ lórí ètò Ká Sálàyé, ṣùgbọ́n mi ti aláì máa sọ eléyìí. Tẹ́ ẹ bá ní àǹfààní, èyí tẹ́ ń wò wá ń sìn, tí ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dé ọ̀dọ̀ wọn, ẹ gba ọ̀dọ̀ mi dọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá ti kàn sí mi, ó yá, mo lọ́mọ kan tó ń ṣe báyìí, ọ̀pọ̀ náà lọ sí ghetto, kì í ṣe àwọn tó kàwé nìkan làwọn ń fojú sùn, àtàwọn tó jẹ́ pé wọ́n ti rò pé àwọn ti kò sí ìrètí fáwọn mọ́, wípé Ọlọ́run ran àwọn lọ́wọ́, wọn láwọn làwọn ń ṣe o, ìpè pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ẹ̀yin èèyàn, tẹ́ bá fi tó wọn létí pé kí wọ́n sádùúgbò yín, pé wọ́n máa ṣe é. Wọ́n ní iṣẹ́ ìlú ni láti jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ báyìí, wọ́n lè ṣùn yálò. Ẹ gba ọ̀dọ̀ mi dé ọ̀dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ra farabalẹ̀, 09057012081. Wọn náà fi hàn yín lójú móhùnmáwòrán yẹn, bóyá ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ni àbí ẹ fẹ́ béèrè àdírẹ́sì wọn. Tí wọ́n bá ní kí wọ́n pa àdírẹ́sì, ẹ bá pe nọ́mbà wọn, ṣàpè tí ẹ bá pe nọ́mbà tèmi, àmọ́ bá ṣe ń bára wa ṣe. Tí ẹ bá ju nọ́mbà wọn sí, Ọlọ́run bá ń gbọ́, fóònù máa la náà ni wọ́n bá ṣe ń ṣe ó bẹ́tà ká ṣe báyìí. Látọ̀dọ̀ mi láti máa mọ àwọn tí wọ́n tòótọ́ tòótọ́, kì í ṣe pọ́n kàn fẹ́ agbádùn yín ló pọ̀ nínú gbogbo wọn. Agbádùn tẹ́ ẹ sọ yẹn, ẹ wọn ní kókó nǹkan sọ láfi ní ká ra tó bẹ́ẹ̀. Ìdí nílé ìtọ́ pé tẹ́ bá ṣàfẹ́ rí wọn, tẹ́ ẹ bá lè dọ́dọ̀ tèmi, ẹ lè gbàbẹ̀ dọ́dọ̀ wọn. Ààyè gbà yín láti ṣe iṣẹ́ ìlú ni, iṣẹ́ ọ̀fẹ́ ni. Ọlọ́run á dẹ̀ máa pín yín lérè. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ohun tẹ́ ẹ bẹ̀rẹ̀ ní dáadáa yìí, àrọ́mọdọ́mọ àgbàlẹ̀ adẹ́jèrè ẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ̀yin ará ilé, kí n tó dágbére pátápátá, ó yẹ kí n gbọ́rọ̀ kan lẹ́nu wọn láàrin ìṣẹ́jú kan. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn òbí tó ń wò wá báyìí, bóyá tọmọ wọn ti fẹ́ yapa àbí tó ti yapa? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń wà níléèwé yunifásitì báyìí, àwọn àgùnbánirọ̀ àbí whatever tó lè máa ṣe? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ní àárín ìṣẹ́jú kan, 30 seconds to 40 seconds.
Torí àwọn òbí, kò sí ọmọ náà tí ò kò sí nǹkan tí kò ṣe túnṣe láyé, kò sí bó ṣe lè jẹ́ tó. Bí mo lè sọ lórí òyìnbó, don't give up.
Ẹ mọ ọ ní ẹ mọ jọ̀wọ́.
Don't give up.
Ẹ mọ jọ̀wọ́.
Just keep trying. Then jẹ́ rí ọmọ tó wà nílé ìwé náà, ó sì ní nǹkan púpọ̀ láti ṣe láyé ni máa sọ. Kò dẹ̀ sí bó ṣe lè rí. Má wo gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe, ẹlòmíì tí ń ṣe internet fraud, ẹlòmíì ń ṣe yahoo, ẹlòmíì tó bá ti lè mọ̀, kò sí ní tó bá ti ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe ní right way, Ọlọ́run fara ẹ̀ àti wọ́ gbogbo iṣẹ́ tó máa ṣe, Ọlọ́run àtọ̀ ẹ̀ tó wá sọ́nà àti débẹ̀.
Aníbùkún Ọlọ́run ní mo ní làláì fi làálàá kún un. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé lẹ́nu, èmi ọmọ yín, àbúrò yín, mo jà wọn kan náà lọ, ẹ̀gbọ́n yín pẹ̀lú àlejò mi ṣe rí pé kọ́lọ̀ kan náà ni wá, àti Isaac Ògúnyẹmí tí ó wà ní ẹ̀yìn kámẹ́rà, pẹ̀lú tọ̀míwá mi tí ń po àwòrán àtòhùn pọ̀, àtolùyà Waheed, àtàwọn míì náà tí mi tí láǹfààní àti rí kó tó lè pa bọ́ sórí ètò là ń dágbére lórí ètò lónìí. Gbogbo àlá máa rí tajé ṣe, àní rìn ká fẹsẹ̀ kọ pẹ̀láṣọ Ọlọ́run Ẹlẹ́dùmarè. Bí iná ń jó bó lè ń jà, àní nípìn inú ẹ̀. Ọlọ́run wá sọ kinní kan, wọn lẹ́yìn tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó gbé. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa pátápátá. Ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú kó lè dà tí gbọ́n bá káàkiri. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.